Àwọn àfáà ni wọ́n ní ọ̀tún kí ọ̀tún gẹ̀, ọ̀tún yọnu Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run. Ẹ̀yin abẹ́ ìfọkànbalẹ̀ kẹsàn-án lòlò ìmọ̀ Ọlọ́run ó dúró tì í sẹ́yìn ò ní bàjẹ́. Ọlọ́run fi kún fáwọn afá.
Àmín.
Báyà bá kẹtọ́ bá da tẹ̀ ló sì ní bàjẹ́ wọn.
Àmín. Bismillahir Rahmanir Rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad. Wa lam yakun lahu kufuwan ahad. Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kó ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Má jà á ṣubú Ọlọ́run.
Àmín.
Ìṣẹ́jú díẹ̀ náà ló kù.
Ìtàn ẹ̀sìn òun ni tọ́pìkì tẹ fún wa.